Bàmú yẹn. Tó ìlú le koko báyìí o, kọlu aláàánú kó ṣàánú wa nílùú yìí. Gbogbo gbìyànjú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run bá kò ní jẹ́ kó já sásán o. A kí gbogbo àwọn èèyàn nílùú yìí, a kí yín tológun tológun, a kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́. A rí wípé ìlú gbomimu báyìí lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ó gbomimu. A rí pé ìlú ò fararọ, ìlú ò fararọ. Nǹkan le lọ́tùn, nǹkan le lósì. Ẹyẹ ò ké bí ẹyẹ, eku gan ò fẹ́ máa ké bí eku, ọmọ èèyàn gan ò fẹ́ máa fọhùn bí ọmọ èèyàn. Àwọn èèyàn ń pariwo pé ìlú le, pé ṣòro wà láàrin ìlú lọ́wọ́lọ́wọ́, pé àtijẹ àtimu ìnira ló mú dání wá báyìí, pé nígbà ìjọba tá a lò lọ gan, ìlú fẹ́ẹ́ rọrùn jù báyìí lọ. Àwọn èèyàn ń wí bẹ́ẹ̀ lọ́tùn lósì, léléyìí tó jẹ́ pé wọ́n ti fẹ́ sọ̀rọ̀ ìtínú nínú ìjọba tuntun tó wà ń ta, pẹ̀lú gbogbo wàhálà àti ìdààmú táwọn èèyàn fẹ̀mí darí títí tá a fi bọ́ sínú ìjọba tuntun yìí. Àwọn èèyàn wá ń rí bí ìgbà tó jẹ́ pé àbí ṣé kìí ṣe from fry pan to fire ní kéèsì báyìí. Ṣùgbọ́n nǹkan kan wà tó yé mi tó dẹ̀ dá mi lójú pẹ̀lú àdúrótì àti ìfọkànjìn pé ìjọba tó wà ń ta yìí, èso rere ló máa so. Èmi tó fi dá yín lójú lẹ́ẹ̀kan sí i. Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá wo àwa kan, cost tó wà ń ta lọ́wọ́lọ́wọ́, ìwàhálà ìjọba tuntun tó wà ń ta yìí àti kò sí láti 2011. Lèmi tí mo dúró tí ń support aṣíwájú nítorí èrò rere rẹ̀ àti ìgbàgbọ́ rẹ̀ nínú kórílẹ̀-èdè kó lè tẹ̀síwájú. Mo dẹ̀ fi gbogbo ohun tí mo ní mo fi tẹ̀lé, mo sì tún nígbàgbọ́ nínú rẹ̀ dọ́là péjọba ẹ̀ta wa náà yìí, gbogbo èèyàn pátá ní ó rí ìyípadà rere lórílẹ̀-èdè yìí. Ọ̀dọ́ Ọlọ́run ò ṣètò pé kí gbogbo nǹkan lọ déédéé lórílẹ̀-èdè kan àbí níbì kan, torí pé táwọn nǹkan bá ń kérora, àwọn nǹkan ó máa dunnú ni, bọ́lá ṣe dálé ayé nìyẹn. Ṣùgbọ́n ìjọba tá à ń lò lọ́wọ́ yìí, tèmi ń rí tá à ń lò lọ́wọ́ yìí, at least at worst 88% nínú tí aṣíwájú promise ni ó ṣe. Mo nígbàgbọ́. Ṣùgbọ́n nínú 88 yìí, èmi kàn fẹ́ plead sí bàbá ni ká jẹ́ kí 60% ó jẹ́ ti mẹ̀kúnnù, kí 40% ó jẹ́ tàwọn aráabí, torí pé kò sọgbọ́n tẹ́ fẹ́ dá. Àwọn tí wọ́n ń darí ìlú yìí, tí wọ́n ń ṣètò ìlú yìí, wọ́n ó jẹjọ nílùú lọ, kò sọgbọ́n tẹ́ fẹ́ dá. Àṣírí ẹbọgẹ́ fún yín lénìí, wọ́n máa jẹjọ nílùú lọ, kò sọgbọ́n. Ṣùgbọ́n èmi kàn plead sí bàbá wa Bọ́lá Ahmed ọmọ Tinubu ni pé ká jẹ́ kí like 60% kó bọ́ sẹ́nu mẹ̀kúnnù. Ìlú ò fararọ o, ìlú ò fararọ. Lórí ọ̀rọ̀ elépo, lórí ọ̀rọ̀ elépo, ó sowó orí epo, ó sowó ìrànwọ́ lórí epo tí subsidy tán yọ. Tẹ́ ẹ bá wò, ẹ rí i pé ìlú ò fararọ. Àwọn ibi tá a fọkàn sí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà believe wípé tá a máa yọ subsidy, ayé wa ti bẹ̀rẹ̀ sí dáa nìyẹn. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Ìdí rèé tó gbé mi wá sórí ìkànnì yìí láti sọ̀rọ̀ lónìí. Ṣe é rí ìlú tí nǹkan ti bàjẹ́ láti 1960?
Tí ẹ bá gbà kẹ́ni tó ní òye àti làákàyè kí wọ́n fi ara balẹ̀ yanjú ọ̀tọ̀ ọ̀rọ̀ ètò ìlú yìí, àfàìmọ̀ ká má padà sẹ́sẹ̀ àárọ̀. Ẹsẹ̀ àárọ̀ yìí ó ní àkàwé tí gbogbo èèyàn ń pariwo láti ìjọ yìí, tí wọ́n ní ìlú yìí ò dáa,
Máa má gbèrè ṣe lópin ìgbà tó lọ́n bá ṣì ń sọ.
ìlú yìí ò dáa, ìlú yìí ò fararọ láyé ń pariwo. Ìdí ẹ̀ làwa náà ṣe ń sọ wípé gbogbo ọ̀nà tá a lè dá, ọgbọ́n tá a bá mọ̀ láti fi support ìjọba, ẹ má jẹ́ ká fẹnu ẹ̀rẹ̀ hẹ́hẹ́ bà ètò òṣèlú ìlú yìí jẹ́. Ẹ má jẹ́ ká fẹnu òdì sọ̀rọ̀ nípa ètò òṣèlú tó wà ń ta lọ́wọ́ yìí. Ẹ má jẹ́ ká fẹnu ọ̀rọ̀ ẹ̀rẹ̀ hẹ́hẹ́ sọ pé kó bàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a ní sùúrù. Sùúrù ni o níbi tọ́rọ̀ wá dé dúró yìí. Sùúrù, sùúrù ni. Ìgbádùn ń bọ̀ lẹ́yìn ìpọ́njú. Wàláì, mo nígbàgbọ́. Èmi tí mo dúró yìí, irin kan ń bẹ tí ó yẹ kí wọ́n bend ní orílẹ̀-èdè yìí láti ọdún látọjọ́ tó ti pẹ́ tí ò sẹ́ni tó lè bend ẹ̀. Wàláì, mo nígbàgbọ́ níwájú Ọlọ́run ọba tó dá ayé àti tọ̀run pé Aṣíwájú Bọ́lá Ahmed yóò bend ẹ̀ lọ́dún yìí ní sáà tá a mú yìí. Ẹ lọ kọ̀rọ̀ tí mo sọ́lẹ̀ lénìí. Ṣé ẹ rí ètò ìlú, ètò nípa ìlú kì í ṣe bí àwọn èèyàn ṣe máa ń rò ó pó ṣe lọ ló ṣe lọ. Ó yàtọ̀, ó yàtọ̀ gédégbé, ó jìnnà sí ní táwọn èèyàn máa ń rò. Láti sọ àtúntò jẹ́ pé ẹni tí ò bá mọ̀ nípa ètò ìlú, tó o bá rí, ẹ máa béèrè kẹ́ tó máa gbé ìròyìn òfegè àbí ìròyìn ìpayín keke jáde fáwọn èèyàn láti máa wò lélẹ̀ tó lè mú káwọn èèyàn máa ronú pé àbí àwọn tó ti ṣìyàn. Mo ti rí a lot of comments online, mo rí a lot of bloggers tán ti ń jáde tí wọ́n ń ta sí bàbá Bọ́lá Tinubu gidi gan, seriously. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ kíní òye wọn. Even nínú mọ́tò lánàá, èmi àtẹnìkan a jọ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹnì yẹn mo ṣe ibú tó ń gbọ́rọ̀ lọ, mo dẹ̀ dákẹ́, mo ń wòran, because nínú ẹni tó ṣòro bá argue láyé ni ignorant person, ẹni tí ò mọ nǹkan kan, ó ṣòro bá jiyàn. Tẹ́ ẹ bá ń jiyàn pẹ̀lú ẹni tí ò mọ nǹkan, tó bá la nǹkan mọ́ lọ́gbọ́n lórí, tọ́lọ́gbọ́n bá kú, ọlọ́gbọ́n ló parẹ́ o. Torí gbogbo ọlọ́gbọ́n tí ó bá bá òmùgọ̀ argue, kó rò dáadáa, kó rò kó rò re, kó má bàa fara káásá ibi tí ìlú wà lọ́wọ́lọ́wọ́ yìí. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí, irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí. Torí ẹ̀ ni mo ṣe máa ń advice bàbá Bọ́lá Ahmed Tinubu pé kò gbọdọ̀ bínú, àwọn èèyàn ó tàbùkù ẹ̀. Kódà ọ̀rẹ́ rẹ̀ nígbà tá a fẹ́ selection, àwọn tó dúró tì í wọ́n takò lórí ọ̀rọ̀ tó wà ń ta yìí. Tí ò bá múra dáadáa, ìyàwó tó fẹ́nu létí ò bá nígbàgbọ́ nínú rẹ̀ tó yóò takò. Ṣùgbọ́n tí bàbá bá ń ṣe lọ, kí bàbá gbájúmọ́, mo mọ̀ pé náà ó padà yọrí sí ní tó dáa. That is my own belief. Struggle lélẹ̀ tó wà nílùú yìí nísìnyí ní Nàìjíríà yìí, struggle ńlá dẹ̀ ni. Kò sẹ́ni tó mọ̀gbà tí ó tán, kò dẹ̀ sẹ́ni tó mọ̀gbà tí ìgbádùn rẹ̀ ó sọ̀kalẹ̀. Ṣùgbọ́n kí ìgbádùn rẹ̀ ó sojú gbogbo wa, ó làdúrà tá a máa gbà. Subsidy tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá à ń pariwo tí wọ́n ń ṣe fún wa, àwọn èèyàn péréte ló ń jẹ̀gbádùn ẹ̀. Wọ́n gbogbo ń tẹ́lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí, wọ́n fẹ́ defend irọ́, sódà tá bá rí irọ́ yẹn defend délẹ̀, nígbà tá ara bá ní aráàlú, aráàlú ó pariwo pé ẹ dá subsidy padà ó. Èyí tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn, sódà wọ́n ó fi defend irọ́ yẹn. Ẹ wàá dá padà, ẹ wàá padà ṣẹ̀ṣẹ̀ àárọ̀. Owó tá a fi ń rán subsidy ó ju owó tí wọ́n ná sí education lọ, ó ju owó tí wọ́n fi ń ṣe títì lọ, ó ju owó tá a ná sórí iná kí iná ó lè tàn ní Nàìjíríà ó jù lọ. Ìṣòro mẹ́ta lórílẹ̀‐èdè ń face tó le jù nílé ayé yìí ní ìṣòro subsidy àti iná Nàìjíríà. Ìṣòro kejì nìyẹn, àtóúnjẹ. Ìṣòro oúnjẹ ló wá ló cheap jù, ló kéré jù. N tó bá ìṣòro oúnjẹ kò ju wípé àwọn Boko Haram, àwọn bandits, wọn ò jẹ́ kí àwọn àgbẹ̀ ó wọgbó dáko mọ́. N tó bá ṣòro oúnjẹ nìyẹn tó jẹ́ fi wọ́n o. Ìṣòro kejì òun ni ìṣòro iná.
Ọ̀rọ̀ náà tó bá orílẹ̀-èdè Nàìjíríà láti ọdún yìí tá a rí yanjú, because ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí ò lọ déédéé tán fi náà ṣe. Ẹ wo orú àwọn tó jẹ́ hòtẹ́ẹ̀lì tí wọ́n ń run hotel, tán ní business hotel, tán ní business lóríṣiríṣi tó pé wọ́n gbọ́dọ̀ tanná. Àwọn manufacturing company tán gbọ́dọ̀ lóná láti fi ṣe nǹkan tí wọn ò rí ná lákòókò. Ẹ wo nǹkan tójú wọn máa rí lórí àti máa ra diesel lóṣù. Ibi tí náà ti kó bá ètò ọrọ̀ ajé wa lórílẹ̀‐èdè yìí nìyẹn. So ó wá dàbí ìgbà tí wọ́n bá ní pé èèyàn ń sanwó ẹ̀ẹ̀mejì láti fi power ná tí ó produce nǹkan. So definitely nǹkan tá a bá produce, owó tí wọ́n gbélé yóò times two. Nítorí yẹ kí wọ́n tà ní ₦10, wọ́n máa tà ₦20, nítorí pé iná tó yẹ kí wọ́n lò, single iná tó yẹ kí wọ́n lò ti di double. Tá a bá lo iná tí iná ò bá tó, wọ́n gbé diesel lé. Diesel rèé, owó tiẹ̀ ó wọ́n ju owó náà lọ. Ara àwọn company kan tó yẹ pé tá bá ná owó ná lóṣù bíi 6 million náà ń charge wọn, ṣùgbọ́n diesel tí wọ́n lò lóṣù tí wọ́n charge wọn ní owó náà yẹn, diesel yẹn more than 20 million náà ti fẹ́ ra diesel in a month. In a month, inú àkáǹtì wo wà ní ká máa kọ̀ yẹn sí? So owó tó fẹ́ power náà ti lọ síbi ₦26 million in a month. Ìtọ́ bá wá produce jáde nínú ibẹ̀ yẹn táwọn èèyàn fẹ́ rà, bóò ni ò ṣe ní wọ́n. Àwọn nǹkan tí mo fẹ́ káwọn aráàlú jókòó kí wọ́n ronú lé lórí rèé. Kì í ṣe kéèyàn kàn déédéé jáde kó kàn máa sọ̀rọ̀. Ẹ gbọ́dọ̀ ronú. Kò sí wọ́n ní téèyàn bá fẹ́ ṣòwò àlè yóò lẹ́ní. Ẹni tó fẹ́ ṣòwò àlè yóò lẹ́ní. Wọ́n dẹ̀ ní ìṣirò lọ́kọ dídó ká tó rẹní, ká tó sanwó ẹni tí ó mọ̀ bọ́ owó ta wípé ah, wọ́n ì tí ì dé, àwọn èèyàn wá máa ṣe lọ. Á sanwó fẹ́ni náà ká tó sanwó fẹ́ni tá a fẹ̀yìn rẹ̀ lélẹ̀. Ṣé ẹ rí i pé owó ni? Ìdí rèé tí mo ṣe ń sọ pé gbogbo ẹ̀dá tó fẹ́ comment lórí situation Nàìjíríà gbọ́dọ̀ ronú gan kó tó jáde. Nínú àwọn research tí mo ṣe, mo wá jókòó, mo lọ wo kíní FAAC report, àwọn report, financial report Nàìjíríà, statement wa láti January lórí income Nàìjíríà, báwo ni wọ́n ṣe pín allocation láti January títí wọ May, títí wọ month yìí. Mo kọ́kọ́ kà á lórí news láàárọ̀. Gbà tó wáyà mi fúnra mi wá Google ẹ̀, mo wá rí àwọn kankan, mo wá rí pé ní January, owó tí Nàìjíríà ná láti January sí May is about 3.62 million trillion, sorry, 3.62 trillion lánàá ní Nàìjíríà pín state, local government and federal ní owó tí wọ́n pín láàrin tán fi run government láti January títí di May. Ní January nìkan, wọ́n share ₦750.17 billion. Òun ní Nàìjíríà pín, ni wọ́n pín fún state nínú ẹ̀, wọ́n fún local government nínú ẹ̀, federal government náà gbà nínú ẹ̀ láti fi run state wọn, láti fi run local government, láti fi run federal level. Nígbà tó di February, owó yẹn dín, wọ́n ná 722.677 billion. Òun ni wọ́n fi run economy, wọ́n fi run ní allocation tí wọ́n share fún state àti local government, tí federal government náà gbà nínú ẹ̀ ní February. Nígbà tó di March, owó yẹn tó dín again, wọ́n tún ná 714.629 billion. Nígbà tó di May tí Buhari ń lọ, wọ́n ná 786.161 billion. Ó increase nígbà tí Buhari fẹ́ lọ, owó yẹn increase lórí income tí Nàìjíríà make ni o náà fi ń pay allocation yìí o. So láti ìgbà tá a ti wá bẹ́, látijọ́ tí Tinubu ti gbàjọba láti May 29 tó ti kéde pé a yọ subsidy ní orílẹ̀-èdè yìí. Ẹ lọ wo ọ̀rọ̀ tí mò ń sọ dáadáa o. Láti May 29, nígbà tó máa di May 30, tó máa di June 30, sorry, owó tí State àti local government àti federal government share láàrin ara wọn jẹ́ 1.6, 1.959 trillion ni wọ́n pín, 1.959 trillion. Ibi tí mò ń lọ nìyẹn. Ó ní nǹkan kékeré tí mo fẹ́ fàyọ lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. N tó mú government láti lè raise, tó mú government láti lè raise irú owó yìí láàrin a month, tó fẹ́ equivalent sí 3.62 trillion tán pín láàrin 3 months, láàrin five, sorry, láàrin 5 months, 3.62 trillion ní Nigeria, ní federal government àti state àti local government ṣe ẹ̀ láàrin ara wọn nígbà tó di ní June 31st, láti May 29 tí Bọ́lá Ahmed Tinubu ti kéde pé òun remove subsidy, wọ́n share 1.959 trillion. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, níbo wọ́n ti rówó yìí? Lẹ́ẹ̀fì máa mọ̀ pé ẹ ti gbé iṣẹ́ lé akọni èèyàn lọ́wọ́. Sùúrù nìkan ló kù kẹ́ lọ ní. Ẹ lọ ní sùúrù gan fún Bọ́lá Ahmed ọmọ Tinubu. Wàláì, mo bẹ̀ Nàìjíríà, ẹ ní sùúrù fún. Wàláì tàláì, mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ ní sùúrù fún Bọ́lá Tinubu. Ìlú tẹ́ gbádùn ni, ìlú tẹ́ tó ìtàn ìlú ikọ̀ ni nígbà tiẹ̀. Mo kàn fẹ́ kẹ́ mọ̀, èmi tí mo dúró èkejì pé mo lówó àbí mo ń gbádùn, ó ní èmi náà lára, ó ní mi lára bẹ́ẹ̀ ṣe ń wù mí, torí mo fi ọlọ́ba búra, mo ti sick fún loan lẹ́nìí tí mo fẹ́ fi run economy inú ilé mi nítorí bí nǹkan ṣe rí. But mo nígbàgbọ́, eléyìí kì í ṣe nítorí pé ká máa sọ pé nítorí Ọlọ́run àbí nítorí kinní kan. Practical something ni wọ́n ní Tinubu ń try pẹ̀lú wa láti wo báwo ni ó ṣe rí tá a bá gbé policy eléyìí kalẹ̀, báwo ló ṣe rí tá a bá gbé policy eléyìí kalẹ̀. Àwọn èèyàn sọ̀rọ̀, wọ́n ní kí ló dé tí wò mú 500 billion tó fẹ́ fi ṣe palliative? Kí ló dé pé kí ló dé tí ò mówó yẹn kán lọ fi tún refinery ṣe? Mo kàn ń rẹ́rìn ni. Ẹnìkan jókòó pẹ̀lú mi nígbà tá à ń sọ̀rọ̀ yẹn, ó ní, "Ah, ìyà ti jẹ country yìí gan." Ó ní federal government announce 500 billion as palliative, òun fẹ́ fún fáwọn tí less privileges. Àwọn èèyàn dẹ̀ tún kick against ẹ̀. Àwọn tí kick against ẹ̀ yìí, àwọn tí wọ́n níṣẹ́ lọ́wọ́, tí wọ́n gbàdọ̀, tí wọ́n ń jẹun ní o. Wọ́n kick against palliative tó yẹ pé ẹlòmíì tó bá rí 5,000 lénìí yóò ṣe business. Most àwọn tẹ́lẹ̀ tó yan bọ̀lì lẹ́gbẹ̀ẹ́ títì, tó ń yan àgbàdo, business wọn ò wọ́n ti tó. Ìmí ò ní business ẹlòmíì ò tó ₦10,000, tẹlòmíì ò tó 5,000 lọ nínú wọn. Àwọn tó ń bá wíre kì í ṣe àwọn, kì í ṣe èyí tẹ̀ ń sọ̀rọ̀ ẹ tó wá kick against ẹ nítorí pé kò ní kàn yín. Tẹ́ ẹ bá get kìíní right, ẹ ní ẹjọ́ ìjọba rárá. Ìjọba ti set aside 500 billion yìí as palliative fáwọn tó kù díẹ̀ káàtó fún ní society. Èyí tó kick against ẹ pé báwo náà ṣe máa sọ pé ẹ fẹ́ pín 80,000 fáwọn èèyàn, owó yẹn kéré. Tówó yẹn bá kéré, ọ̀dọ̀ tiẹ̀ ló ti kéré. Ẹ ronú àwọn èèyàn tí ò kéré lọ́dọ̀ tiwọn. Ìwọ tó lè ra data tó wá sórí online sọ̀rọ̀, ṣé 8,000 kí ló fẹ́ tán nù gbèsè ayé rẹ? Fóònù tó ń lo, ọmọ iye tó rà ní data tó ń lo, ọmọ iye tó ra data ní per day, tó wà jẹ́ per month ló fi ń lò. Ẹ̀yin kọ́ nọ́mbà wí. Federal government are not talking to you. They are not referring to you. They are referring to less privileges. Àwọn tí nǹkan ò tó fún láwùjọ nọ́mbà wí.
Kì í ṣe wọ́n tí gbogbo yín múra kankan tẹ́ ẹ sọ pé kí wọ́n dá 500 billion. Tí 500 billion bá lè yanjú problem NNPC, ṣé ẹ rò pé NNPC máa wá condition tó wà lẹ́nìí láti ọdún yìí? These are the things tí mo fẹ́ kẹ́ ẹ lọ rò dáadáa o. Ẹ̀yin tẹ́ ń pariwo pé kí federal government kó lọ wá nǹkan ṣe pẹ̀lú 500 billion kó mọ̀ pín, ẹ lọ rò dáadáa. I swear to God Almighty, owó yẹn kì í ṣe ẹ̀yin tẹ́ ẹ ní access sí social media nọ́mbà wí o, kì í ṣẹ̀yin o. Àwọn nǹkan ń bẹ wọn ò rí fóun rí. Mo mọ àwọn létí òtán náà NEPA rí ní Nàìjíríà yìí bí náà ṣe wà tó. Mo mọ àwọn èèyàn kan wọ́n ń lo náà NEPA, ṣùgbọ́n wọn ò tí iná bá lọ, wọn ò ní means tán lè fi tan náà míì. Wọn ò rí generator rí nínú ilé wọn. Àwọn èèyàn ń kọ́ tẹ́yìn sọ pé kí federal government dá padà, àwọn èèyàn dẹ̀ pọ̀ ju ẹ̀yin tẹ́yìn rìn lójú títì lọ. Ẹ mọ iye àwọn èèyàn tó wà nínú wàhálà ìdààmú ni, tó jẹ́ pé owó tí wọ́n nídìí láyé wọn ò ju 3,000 lọ, 4,000 láti kó no problem ní nǹkan tẹ́yìn ń sọ yìí. Ibi tá a ti ní problem yẹn, kí dẹ̀ ló fà á tó fi rí bẹ́ẹ̀ ni pé irú ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé 8,000 kéré jù, irú yín ni wọ́n máa ń yàn sípò lọ́la, tẹ́ ẹ̀ ní dúró ládùúgbò ibi tẹ́ ẹ bá wà mọ́, tẹ́ ẹ sá lọ síbi táwọn èèyàn ńlá bá wà. Irú yín ni, because you are not too close to the people that are suffering. Ó ń jẹ́ kẹ́ ẹ máa rò ó pé àwọn èèyàn suffer. Àwọn èèyàn suffer lórílẹ̀‐èdè yìí o. Ẹ má jẹ́ kí n parọ́ tàn yín jẹ, people are suffering. Tí 8,000 bá wọnú akóló àwọn èèyàn kan, inú ìdílé kan fún odidi oṣù 6, inú wọn sì máa dùn pé so àwọn lè gbarú owó yìí láyé àwọn. Ẹ̀yin lẹ̀ wá ń dúró pé báwo ni tẹnìkan ṣe jẹ́ pé owó yẹn kí federal government lọ́ọ́ fi ṣe. Ṣé 500 billion so tún rẹ́ refinery yìí ṣe lẹ́ ń san ni gọ́ọ̀mẹ̀ntì yìí san trillion láti fi ṣe subsidy? Àbẹ́ ẹ̀ mọ nǹkan tẹ́ ẹ̀ sọ lẹ́nu ni. Tí 500 billion bá lè tún NNPC ṣe tí ó fi ṣiṣẹ́ ni wọ́n máa lọ san trillion fún subsidy. Àbírò arithmetic wo lẹ̀ ń ṣe pẹ̀lú ọpọlọ yín tẹ́ ẹ̀ mọ nǹkan tí ń ṣe yín, tẹ́ kàn ń sọ jargon lẹ́nu, tẹ́ ẹ̀ bá mọ̀ tún mọ owó ẹ̀ jẹ́ ẹ̀dókòó kẹ́ ronú dáadáa. Bẹ́ẹ̀ lẹ́nìkan gbé calculator wá bá mi kí n ṣí 500 billion, èyí owó yẹn pọ̀, ó yẹ kí wọ́n fi ṣe kíní kan. Kí náà fẹ́ fi ṣe? Kí náà fẹ́ fi ṣe? Láti yọ ọdún yìí tí wọ́n ti ń kó àdúró owó yìí tẹ́ ti ń fetí gbọ́ tó ń kó jáde, wáyé tí mo máa pín fún yín? Bóyá tó bá ti ń pín fún yín, bóyá ìṣòro òṣì ò bá ti tán lórí ilẹ̀ Nàìjíríà, bóyá kò bá ti tán. Gọ́ọ̀mẹ̀ntì ṣe tán, ó ronú pé ókè ẹja àkúkú pín fún wọn kí wọ́n lọ náwó wọn. Ẹ tó ní ká má pín. Tá bá kọ́ lọ́dọ́ bá láwọn tí náà NNPC kí tẹ́ fẹ́ mú wọn ni. Àbí irú àìní brain wo làwọn èèyàn bá kiri lórílẹ̀‐èdè yìí? Wọ́n ní ẹgbówó ẹ lọ náà, ẹ̀ tó sọ pé kí wọ́n dá padà kó lọ sí NNPC. Ẹ mọ iye owó tó ti ná sí NNPC láti yí ẹ̀tọ́ tí ń tún NNPC ṣe bọ̀, táwọn èèyàn kan kó sápò tán fi lọ́n tún ìgbésí ayé tí wọ́n ṣe, tí wọ́n dẹ̀ sọ fún yín pé kò tí ì yọrí. Wọ́n máa sọ fún yín pé àwọn ti kó 500 billion lọ, àwọn ti gbé expert wá láti abroad pé kó wá wo NNPC, ó dẹ̀ ti wo, ti gbowó tiẹ̀ lọ. Lọ́la àwọn èèyàn kò tí lè produce pókú, ó tún kú kankan tó fẹ́ rà. Ṣe fẹ́ mú wọn ni? Àbẹ́yìí débẹ̀, àbí ta ló sọ fún yín pé NNPC bàjẹ́? Ṣé wọ́n ti débẹ̀, ti confirm kó bàjẹ́ nítòótọ́? Ẹ máa tara yín. Ẹni tó sọ fún yín pé 500 billion, ó máa ń tó rí tó wọ́n fẹ́ fi ṣe palliative, ó mọ nǹkan tó rí. Ṣe bówó tó yọ lórí subsidy yìí, wọ́n bá tó rí save nínú ẹ̀ ló yọ fún yín bẹ̀ pé ẹ lọ́nà ẹ tó lẹ́ẹ̀fẹ́ ká máa kó lọ. Ẹ máa tara yín. A máa sọ nǹkan, ẹ máa mú lódì lódì. Kí ló dé tí ìyá mọ́ yín lára lórílẹ̀‐èdè yìí náà? Ẹ like Nàìjíríà, like ìpọ́njú. Ìyẹn ní kẹ́ lọ pín 500 billion, ẹ tó ń dá padà fún pé kó máa kówó ẹ lọ, pé kó lọ fi ṣe NNPC. Ọ̀nà Ìbàdàn náà parí láti ọdún yìí tó ti kówó síbẹ̀, káwọ́ yẹn ká kó fún akáti mọ́ náà sí kò bẹ́tà ni. Ọ̀nà yẹn náà parí dọ̀là, ẹ̀ mọ́ iyẹ̀mí tó ti bọ́ lójú ọ̀nà yẹn tí ó dọ̀pọ̀ lórí burúkú bá bẹ̀rẹ̀ mẹ́ẹ̀ báyìí sí àmọ́ iye yẹn tó gbé kọjá ń bẹ̀ tó ti jẹ́ pé òkú ni at the end of the day, tẹ́lẹ̀ rush lọ sọ́sítù tí ó kù sínú odop tí wọ́n parí ẹ̀ dọ̀la. Ẹ̀ mọ́ iye bílíọ̀nù ti ná síbẹ̀ yẹn.
Bọ́tò pọ́ lọ́wọ́ fún yín lẹ́bùn kẹ́lẹ́ ronú kẹ́ digest nǹkan tẹ́ bá rò tẹ́ ẹ rí. Ẹ kàn bọ́ sọ online torí pé ẹ ti ní opportunity, ẹ ti ní access sí media, you talk anyhow, you talk, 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 talk. Ẹ kọ́ àwọn ẹ̀ka máa ní take decision ni. Report tẹ́ bá ní lọ́wọ́ òní ò fún yín ní orientation àti thinking bẹ́ẹ̀ ṣe lè decision tẹ́ fẹ́ take. Àwọn èèyàn ẹ kàn déédéé bọ́ sọ́ọ̀ kìíní kan mẹ́ta kìíní kan kìíní kan, ẹ̀ ní confirm ẹ̀ kẹ́ ẹ rí pé báwo lọ̀rọ̀ yìí ṣe rí tó fi rí báyìí. Máa ń sọ̀rọ̀ yìí several bá àwọn èèyàn kì í kàkún kàn wá wọn sọ̀rọ̀. Mo ní ẹ̀gbọ́n kan, ó travel lọ sí Canada láti over bíi 2-3 years now. Ó wá ń sọ̀rọ̀ fún mi pé ní Canada, pé nǹkan tó ń kọ́kọ́ rí ń bẹ̀ ni pé kóun tó ríṣẹ́, pé bí ò pa òun, ó lóò lè wọ Canada láyé kébi pa ẹ́, àyàfi tó bá gbàwẹ̀ wọ Canada. N tó lè mú ẹ má jẹun ní Canada ni pé kó wà nú àwẹ̀. Ìyẹn tó ń kọ́ ètò ìjọba dẹni, ètò ìjọba ní bó ṣe rí látàyè báyìí lọ́dọ̀ tiwọn nìyẹn. Ó ní street kọ̀ọ̀kan báyìí ló ní vendor tó jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì ló ní, pé sódà kò sí bóyá fẹ́ níyàn lára náà, báwo ló ti fẹ́ lọ tọrọ owó lọ́wọ́ èèyàn? Ó ti níbi tí wàá lọ, wàá lọ, wàá kàn jẹun, wàá kàn bọ́ sígbà tí ní tíkẹ́ẹ̀tì lọ́tọ̀ ìṣe pọ́nmọ́ nílùú ni ẹ, ọmọ ìlú ni ẹ, àbí àlejò, wàá jẹun, wàá kàn bọ́ mi, wàá dá oúnjẹ, wàá dẹ̀ jẹun, wàá dẹ̀ get out. Ìjọba ló ti pèsè ẹ̀ síbẹ̀. Ìtìjú gan ni fún ẹni tó ní tí ń lọbẹ̀ lọ jẹun. Sọ àwọn tó ní òní lọ, ó lè débi pé gbàgbọ́ lẹ́lẹ̀ máa rí yẹn ju mẹ́rin lọ léde ní street míì tí ó wàá jẹun. Kẹ́lẹ́ mọ́ bí orílẹ̀-èdè ṣe rí lọ. Ní Dublin, tó bá bímọ, ó ní iye tí gọ́ọ̀mẹ̀ntì máa fún ẹ. Lamẹ́ríkà, ó ní bó ṣe rí gbogbo ilẹ̀ nìyẹn. Ẹ̀yin ò gbọ́ rí ní Nàìjíríà láyé níbi tí gọ́ọ̀mẹ̀ntì ti ń take care citizen rẹ̀ rí. The first time kẹ́nìkan wá project pé okay, 500 billion yìí a fẹ́ fi ṣe palliative ní ẹ̀tún darí ẹni kí wọ́n lọ fi ṣe NNPC. NNPC ilé ìtàn náà ṣe NNPC ní last year, ṣé ó yọ rí? Àbí ẹ béèrè lọ́wọ́ pé tí wọ́n bá náwó sí NNPC ní last year, ní 2 years ago ẹ béèrè lọ́wọ́ tí wọ́n bá náwó sí, 3 years ago ẹ béèrè lọ́wọ́ tí wọ́n bá náwó sí. À ń kí ni owó ìkí wá léèrè tí wọ́n rí jẹ lórí NNPC ọ̀hún dòní dọ̀la? Wọ́n fún yín lówó ẹlẹ́ẹ̀fẹ́, ẹni kí gọ́ọ̀mẹ̀ntì lọ fi ṣe títì. Títì wo? Àbí títì kan, títì àgbàdo yìí ni? Ẹ mọ iye ọdún tí wọ́n fi abandon títì àgbàdo yìí, tí bàbá onífìlà gbogbo ààrẹ gbá ìkíná orúkọ ẹ̀ amúsòfin la ọ̀nà kéèyàn gbé, wọ́n waste owó síbẹ̀ ni o. Nǹkan tí mò ń sọ fún yín ni ẹ̀kọ́ wá jẹ́ pé owó tí wọ́n fi la títì àgbàdo yìí, wọ́n wá pín fún gbogbo ẹ̀ pé ẹ máa lọ ná jẹ́. Ṣé ẹ̀ ní ti gbà pé ti náwó yín kókàkú ti mójú nù kó ń bẹ̀? Mò ń sọ̀rọ̀ kan fẹ́nìkan jọ kan, wọ́n ní excess cash ló ń jẹ́ káwọn ọmọ ìlú yìí máa jalè, ká máa jí owó gọ́ọ̀mẹ̀ntì. Excess cash àti mọ owó tí máa ń wà in excess ní àwọn ibi táwọn èèyàn bá ti pọ̀, ń jẹ́ kí fraud máa wà. Ẹ̀ fìyàn sí ministry wípé Ministry of Agriculture rèé o, kò mọ́kó tí ó lọ, kò nílẹ̀ tó fẹ́ ro, kò sí ilẹ̀ pé ilẹ̀ yìí ilẹ̀ mélòó lẹ́mọ̀ tó jẹ́ ilẹ̀ federal government? Gbogbo kan ní gbogbo ilẹ̀ federal government ní owó federal government ńlá lẹ̀ pé eléyìí o, afẹ́ fi dáko ni tó jẹ́ ti federal government. Ẹ sọ fún wa ní state kọ̀ọ̀kan, ẹni bá mọ̀ bẹ́ẹ̀ kò sí. So wọ́n wá fìyàn síbẹ̀, wọ́n wá channel owó, wọ́n lè ní ní ministry ẹ̀ àfi 37 billion síbẹ̀ ní month yìí. Ìyẹn náà gbà yóò kó sápò. Bóò ní òṣè níná nígbà tí o ti nǹkan tó fẹ́ fi ṣe? Ẹni tí ìsàgbẹ̀ kì í sàgbẹ̀ ni, kò lóko, kò níkan, kò lódò, kò lẹ́nìtìn, yóò dẹ̀ ná. Tó bá wá ná tán, ẹlòmíì ò tiẹ̀ béèrè rí. NNPC àti Port Authority nìkan Nàìjíríà máa ń fojú wò. NNPC yìí náà ni. Mélòó yín ló béèrè lọ sí Ministry of Agriculture lọ béèrè pé owó tí gọ́ọ̀mẹ̀ntì channel sí bíbá kí tán ní ẹ fi ràn wá lọ́wọ́, owó ọ̀ǹdà ta ló lọ béèrè nínú yín? Wọ́n wá kó 500 billion fún yín. Mo fi mọ̀ pé ó sì ń dà yín láàmú, òsì ti tapo sínú brain yín. Wọ́n ní ẹ pín 500 billion, ẹ̀tún bá federal government fà wàhálà pé kó lọ pín owó rẹ̀, kó lọ fi ṣe NNPC kẹ́ lè gbádùn ẹ̀. Nígbà tí wọ́n sọ̀rọ̀ epo ń jó ní kíníkan kíníkan, kọ́ lọ sájẹ́ kí n máa rówó wọ mọ́tò. Ṣé dandan ni? Generator mi jẹ́ mo ti park kalẹ̀ sí mo rẹ̀ pé sínú ẹ̀ ni. Ẹ gbàgbé kan kówó kan lọ fi ṣe NNPC. NNPC ta ni? Ṣé ti lè bàbá mi àbí ti ilé ìyá mi? Àbá ṣe kílẹ̀ sọ lẹ́nu. Ẹ há ó fáwọn tí ò ní, ẹ jẹ́ wọn lọ náà.
Kí ni wọ́n máa dùn tí wọ́n? Àwa náà níjọ́ kan oore tí ó bá jẹ́ tìjọba tó jẹ́ kó jẹ́ tiwa, ó jẹ́ tiwa. Bó ṣe rí nìyẹn. Kò ṣẹlẹ̀ rí, kò sẹ́ni tó make irú provision yẹn fún àwọn aláìní rí. Ẹ gbọ́ rí ni. Adẹ̀ ń sọ̀rọ̀, ẹ máa gbogbo yín, ẹ dẹ̀ máa dúró lórí tí bá ti rí yẹn, ẹ kí ronú ni. Tí bá ti rí yẹn púpọ̀ tí ń ronú bákan náà, ó yẹ kẹ́ mọ̀ pé ìrònú tán rò, ìrònú tí ò ní ìtumọ̀ ni, kò ní ìtumọ̀. Bẹ́ẹ̀ pé bó ṣe rí ní láti jẹ́ kí Nàìjíríà ti dà náà, ká ti máa gbádùn, kọjá gbogbo owó wa à ń kó wa fi ń ṣe nǹkan tó yẹ ká fi ṣe ni. Ẹ kówó jáde fáwọn tí wọn ò ní, ẹ jẹ́ wọn ná jẹ, ẹ jẹ́ wọn ná 500 billion jẹ, kan náà lóṣù 6 káwárí náà lọ fowó ṣe títì, títì ò ní parí. Fáṣọlá ṣe ọdún 8 ló fi ṣe títì yìí, títì tí yẹn ò parí, títì Ìbàdàn expressway, títì Ìbàdàn expressway ọdún 8 ní Fáṣọlá fi ṣe, ọdún 8 wọn àti Buhari wọn ò parí ẹ̀dùn ní. Wọ́n wá yọ 500 billion jáde pé ẹgbàá ẹ lọ náà, wọ́n á sọ pé kán tó dá padà tó títì dídé wọ́n ṣe pé kékeré máa jìyà fún yín ni. Àbọ̀ ní pé ìyàlẹ̀ yín wá jẹ́ ilé ayé ti yín. Ibẹ̀ ní kẹ́ ẹ jòkó sí, ẹ máa wòran. Èmi ò ní sọ jù báyìí lọ́n tèmi, mo kàn ń wò yín, wọ́n wò pé bẹ́ẹ̀ bọ́ọ̀lù ṣe ní kẹ́ máa ronú ni tí ń jẹ́ kí àwọn ti rí yín pé gọ̀. Ẹni à kò ní kárí àwọn nǹkan ó jẹ́ ìyẹn ni ẹ má wọrí àwọn mọ́nítọ̀ ẹ̀ tó wọ́n yóò fi spread tí ó fi débi tó yẹ kó dé. Ẹni ńlá ẹ̀ nígbà ṣé lè tí wọ́n mọ́nítọ̀ tí wọ́n kó sójú títì téèyàn tó ní mínísítà gan tó yọrí. Ẹ jẹ́ ń sọ òdodo ọ̀kan tó korò lénìí. Mo ti ní mi ní dárúkọ àwọn ẹ̀yà mẹ̀yà kankan mọ́ nítorí àwọn ìṣòro tá a máa ń ní. Àwọn ẹ̀yà kan wà tẹ́ bá dárúkọ wọn tí nǹkan tí ò da pọ́n ṣàìdá, wọ́n máa bínú ni, wọ́n fẹ́ gbọ́ correction. Àwọn tán wá láti àríwá, àwọn ará òkè ọ̀hún, àwọn nìṣòro tá a ní lórílẹ̀‐èdè yìí, àwọn ni wọ́n jẹ orílẹ̀‐èdè yìí kù bó ṣe kù yìí. Ọkùnrin tí ń ta sìmẹ́ǹtì fún wa tẹ́ ń wò yẹn, ìyẹn dárúkọ ẹ̀, tí ń ta màkàrónì, ta gbogbo ẹ̀ fáwọn èèyàn, tí ń tó ń tayọ̀, tí ń ta gbogbo ẹ̀, ẹ̀ mọ̀jẹ̀ ń dárúkọ àwọn nǹkan yòókù. Ọkùnrin yẹn, gbogbo owó orílẹ̀-èdè yìí ò nìkan ní ná. Tẹ́ ẹ bá notice, nígbà tí ìjọba àwọn.